Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọba tí ọmọ eré, ọba tí ọmọ àwàdà, àfikún mi sí abẹ́ ìjà wáyé ẹni bá ní tọ́jú rẹ̀, ẹ bá wa fi kẹ́ẹ̀dẹ̀ àti àwọn àtọ́gbà wa lórúkọ Jésù fẹ́ padà dé ibùjókòó yìí. Ohun tí ó mú ẹ̀rín sísàlẹ̀ ni yóò ti dúró dè yìí. Ẹ mọ̀ láti bá dé bá, ẹ mọ̀ láti ṣẹ́kù bẹ́ẹ̀ ṣe kù tó la kó pèsè fún yín, tó la kó pa yín mọ́, tó la kó ojúmọ́ lẹ̀ sí lára. Àdúrà tó ń bá yín gbé. Àsìkò náà ṣe ń ṣe lórúkọ Jésù, gbogbo Nàìjíríà á mọ̀ fún rere. Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.